Ẹ̀rẹ̀ wá làákèrò ọ̀nà àtàràlé àtàrà oko ẹ̀wà jẹ́ máa kí pé a kú dédé àsìkò yìí, àsìkò ọdún tuntun, kámọ̀ kí wàá kábọ̀ sínú ọdún tuntun láti ọdún tó kọjá lọ́hùn lọ́hùn tí a ti fira wá lẹ̀, tọ́lọ́hùn Lódùmarè tó fún wa lórí ọ̀fẹ́ láti lè tún ẹ̀yin o pàdé ara wa nínú ọdún tuntun, ètò àkọ́kọ́ nínú ọdún tuntun. Tó Bàbá Olúgbọ́n lètò yìí, ọgbọ́n ọlọ́gbọ́n tí kì í jẹ́ ká pe àgbàlagbà ní wèrè, lórí pépélé tá a ti ń fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣe ọgbọ́n láti lè máa jẹ ìgbádùn èdè, àṣà àti gbogbo àwọn tó jẹ́ tiwantiwa tá a jẹ́ tí a jẹ́ àjogúnbá tá a jogúnbá lọ́wọ́ àwọn baba ńlá wa tó jẹ́ dáadáa tí wọ́n ṣe nígbà náà lọ́hùn-ún láṣà àgbékalẹ̀ rẹ̀ lórí ètò yìí pé kí Yorùbá mọ̀ wá di àtẹ̀mẹ́rẹ̀ láwùjọ gbogbo àgbáyé. Adédayọ̀ lórúkọ tèmi, Ògúnlẹ̀yẹ ni bàbá mi ń jẹ́ o, lójúde Olókùúta èyún ní Yewa tiwantiwa lọ́hùn. Àjẹ́ ti ń bẹ ńlẹ̀, òbèlè ti wà ńlẹ̀, ẹ̀yin o kìkì kátàrí ọkọ̀ ètò tòní sójú agbami ká sì máa bá a lọ títí dé èbúté ayọ̀ rẹ̀ náà lókù kó tó wá di pé àtàrí ọkọ̀ ètò tòní sójú agbami ṣọ̀ánṣọ̀án. Ẹ wá já lọ rèé fẹsẹ̀ rajó díẹ̀ náà, ó yá o.
Ọmọ mi lójó orí ni mímọ́ mọ̀ ọ̀bùrọ̀ mi gbọ́rọ̀ gan. Àwọn ayé ń pẹ́ rírè, ojú pa òpè méjì.
Àwa yẹ ń pè rírè, ojú pa òpè méjì.
Àwọn ayé ń pẹ́ rírè, ojú pa òpè méjì.
Àwa yẹ ń pè rírè, ojú pa òpè méjì.
Wàrà bàrà dé, wàrà bàrà dé, wàrà bàrà dé, wàrà bàrà dé, oníyẹyẹ lójú máa ti yá.
Àràbàrà dé o, ẹwẹ́rẹ́ wẹ́pẹ́wẹ́rẹ́.
Oníyẹyẹ lójú máa ti yá.
Àràbàrà dé o, ẹwẹ́rẹ́ wẹ́pẹ́wẹ́rẹ́.
Ẹni pẹ̀gàn lójú máa ti yá.
Àràbàrà dé o, ẹwẹ́rẹ́ wẹ́pẹ́wẹ́rẹ́.
Wàrà bàrà dé, wàrà bàrà dé, oníyẹyẹ lójú máa ti yá.
Àràbàrà dé o, ẹwẹ́rẹ́ wẹ́pẹ́wẹ́rẹ́.
Ẹni pẹ̀gàn lójú máa ti yá.
Àràbàrà dé o, ẹwẹ́rẹ́ wẹ́pẹ́wẹ́rẹ́.
Ẹni ayé yẹ o, ẹni ayé yẹ. Ẹni ayé yẹ o, ẹni ayé yẹ. Ẹ dápè kó lọ ní sùúrù.
Ẹni ayé yẹ aráyé. Ẹni ayé yẹ.
Ẹ dáwìí pé kó lọ ní sùúrù.
Ẹni ayé yẹ aráyé. Ẹni ayé yẹ.
Ẹ dáwìí pé kó lọ ní sùúrù rẹpẹtẹ.
Ẹni ayé yẹ aráyé. Ẹni ayé yẹ.
Ọlọ́mọ o, ẹni ayé yẹ o, ẹni ayé yẹ. Ọlọ́mọ, ẹni ayé yẹ o, ẹni ayé yẹ. Ẹ dáwìí pé kó lọ ní sùúrù.
Ẹni ayé yẹ aráyé. Ẹni
Ẹ káàbọ̀ padà sórí ètò yìí, Bàbá Olúgbọ́n, ọgbọ́n ọlọ́gbọ́n tí kì í jẹ́ ká pe àgbàlagbà níwèrè náà ni ètò yìí láti mọ ṣàgbélárugẹ èdè àti àṣà àti gbogbo àwọn kan tó jẹ́ àjogúnbá tá àjogúnbá lọ́wọ́ àwọn baba ńlá wa láyé àtijọ́ tí wọ́n ṣe ní dáadáa lórí ìpele àkọ́kọ́ lórí ètò yìí lónìí. Ẹ jẹ́ àkọ́kọ́ tiẹ̀ máa lọ lórí ìpele àkọ́kọ́ ká tún lọ lè fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n lórí ètò yìí lónìí. Ẹ má gbàgbé, mo sọ fún wa, ẹ já mọ́ wo ètò yìí. Gbogbo àti àbá nìkan tá à ń rà, tá à ń tà, tá a fẹ́ polówó, gbogbo àwọn tí wọ́n lórí ọ̀fẹ́ láti ẹ̀ ti jẹ ẹ̀bùn wa fún ti ọdún tó kọjá lọ. Ó túmọ̀ sí pé àwọn èèyàn kan bẹ tó ṣe pé wọn ò lè fètò ìṣeré. Torí náà gbogbo béèrè tá a béèrè lọ́wọ́ wọn pátápátá ni wọ́n dáhùn, ni wọ́n dá wa lóhùn. Ẹ̀yin o, ààrẹ tó lè rí LED television, ẹ̀yin o, LCD gbà láti ọ̀dọ̀ Osqua International Hotel tí bàbá tí wọ́n yọ̀ǹda LCD fún ẹni tó gbé ipò àkọ́kọ́ lórí ìbéèrè tá a béèrè, ẹ̀yin o, lọ́wọ́ wa, ẹ̀yin o, fún ti ìparí ọdún Sátidé tó gbẹ̀yìn látọ̀dọ̀ bàbá wa Òǹtù Òǹbà apákúpẹ̀tẹ̀ gbogbo orílẹ̀ àpènà ọbàdàn oko, Osqua International Hotel táwọn yọ̀ǹda LED television fún wa ká gbé fún onípò àkọ́kọ́. Bákan náà, ẹ̀yin o, Alhaji Celestine Furniture ní Òkè Ṣokòrì tí àwọn náà yọ̀ǹda TV shelf fún wa pé onípò kejì. Bákan náà látọ̀dọ̀ Agbéfáwọ̀ bí ẹ̀wù, olóyè Ìfàṣẹ̀sán Ìdòwú tí gbogbo ẹ̀ mọ̀ sí ẹ̀yọ Àgbéfáwọ̀, ẹ̀yọ ní gbogbo Ṣódẹ̀kẹ́ tuntun Sábó lábẹ́òkúta, táwọn náà yọ̀ǹda ẹ̀yọ káàdì ìpè rẹpẹtẹ fún wa lórí ipò kẹta lórí ètò yìí. Ẹ já mọ̀ wo ètò yìí ń gbò bá tún di Sátidé tó gbẹ̀yìn Nínú ọdún eléyìí tá a tún wà yìí, á tún béèrè béèrè táwọn yóò tún jẹ ẹ̀bùn wa lọ rẹpẹtẹ. Gbogbo àwa tí a gbìyànjú tí ọwọ́ wa ò tó, yóò tó ní ti ọdún yìí. Ẹ ṣáàjà mọ́ owó ètò yìí ká lè máa fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣe ọgbọ́n. Gbogbo àwa tó ṣe pé a fẹ́ polówó ọjà, àwa náà fẹ́ darapọ̀ báwọn máwọn tí a ń ṣeré orí ìtàgé lórí ètò yìí, ẹ lè máa pẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń bẹ lójú móhùnmáwòrán yìí, tàbí ká máa bọ̀ ní iléeṣẹ́ tẹlifíṣọ̀n ìpínlẹ̀ Ògùn ní kìlómítà 9 lópòpónà Ajébọ̀ nílùú Abẹ́òkúta. Ká ní lórí ètò Bàbá Olúgbọ́n gan láti fẹ́ polówó ọjà wa, lábàdà sí atẹ́gùn tí gbogbo ẹ̀ tí yóò máa di wìtìwìtì, tí ẹ̀yin o ajé yóò máa bu ìgbàjẹ. Ẹ má gbàgbé pé bẹ́ẹ̀ ṣe ń wò wá lórí ìkànnì ẹ̀yin o 25 yìí tó jẹ́ UHF. Bákan náà náà wò wá rékété lórí DSTV lórí ìkànnì 260. Bákan náà lórí ẹ̀yin o ìkànnì ti àwọn GoTV lórí channel 100 àti StarTimes 113 ní wọ́n ti ń wò wá rekete, pàápàá jùlọ lórí gbogbo àwọn social media wa. Ẹ̀yin o Láyé Olúgbọ́n TV, bó ṣe ń lọ lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ náà ló ń lọ lọ́wọ́ lórí YouTube. Ẹ̀yin o lórí YouTube Láyé Olúgbọ́n TV, pé kò sọ́jà tẹ̀lé polówó lórí ètò yìí tí ò ní di ìlú mọ̀ọ́ká, tí ò ní di kárí ayé. Tó ẹ jẹ́ mọ́ lọ lórí ìpele àkọ́kọ́ lórí ètò yìí lónìí, ká tún lọ lè fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣe ọgbọ́n. Ó yá o.
Kí ẹ káàbọ̀ o, sì kí a kú àkọ́ ọdún àkóyèdún ọdún 2023 tí a ṣẹ̀ṣẹ̀ bọ́ sí. Asán wá sówó, asán àsọmọ, àsọsọ ìkú baálẹ̀ ọ̀rọ̀. Èmi ni olóyè Fákáyọ̀dé Oyèsànyà Òsénì, àràbà fún gbogbo babaláwo ìpínlẹ̀ Ògùn. Ẹ dájú ohun gbogbo. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba ẹni, ọba àná, ọba ọjọ́ gbogbo, tó dáàbò ẹ̀bùn wá lórílẹ̀‐èdè yìí, ní ìpínlẹ̀ Ògùn, ní ilẹ̀ káàárọ̀ oòjíire, ní gbogbo Nàìjíríà ní àpapọ̀. Bí ọdún 2020 tí bó ṣe lò tó, Olódùmarè ó fàbọ̀ ẹ̀bùn wá, ó sì fi ṣe ẹ̀ṣọ́. Mo sì júbà Olódùmarè náà, ọba ẹni, ọba àná, ọba ọjọ́ gbogbo, kí ìbà mi kó ṣe. Júbà bàbá, mo júbà yèyé, mo júbà ọkùnrin, júbà obìnrin, mo júbà ọmọdé, júbà àgbàlagbà. A máa jú wa ṣe o. Wọn ní bọ́mọdé bá júbà òkìtì, yóò lòkúta lẹ́, bẹ́ẹ̀ kò ní bá júbà ilẹ̀, ilẹ̀ yóò lanu. Àdúrà wa gbà. Ọpẹ́ ní ọ̀rọ̀ wa tó sìn. Ọpẹ́ ní àkọ́kọ́ ní tí Ifá ní mo dúpẹ́ ọba dákọ́ ba ọba ló ń ṣe gbogbo sọ̀rọ̀ ọjà sọpẹ́. Wọ́n ní kọ́ bá kalẹ̀ ẹbọ ni kò ṣe, wọ́n ní kó rúbọ kọ́ ìbá lè jà sọpẹ́. Àwa náà rúbọ tiwa, ọ̀rọ̀ wa sì jà sọpẹ́. Mo dúpẹ́ wàá wọ ọba, mo dúpẹ́ wàá wọ ọba, àwọn náà ló sùn Ifá, mo dúpẹ́. Èmi máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè o. Mo bára mi dúpẹ́, mo gbọ́ gbogbo àwọn Nàìjíríà dúpẹ́ pé Ọlọ́run ṣe àwọn ọdún tuntun 2023 láyọ̀ àti àlàáfíà. Ọdún tó ń yóò sàn wá sówó, yóò sàn wá sọ́mọ, yóò sàn sáyè kú bá ànírógun ńlẹ̀ yìí o, ànírọ́tẹ̀ o, ànírí wàhálà, ànírí gbogbo kò ṣe wá ní Nàìjíríà, á di pẹ̀tẹ́lẹ̀ o. Àtúnlákàkà pé wọ́n máa dìbò, wọ́n máa dìbò, à ń gbọ́ oríṣiríṣi lọ́tún, ṣùgbọ́n ní agbára tó Olódùmarè, ìbò náà yóò lọ nírọ̀wọ́rọ̀sẹ̀, kò ní dogun. Ifá ní aládé gbòǹgbò orí ògún, ẹni pàtàkì ẹsẹ̀ òkè, ọ̀nà ìṣèwà fún Ọ̀rúnmìlà. Wọ́n ní wàá wọn náà tó wà nílẹ̀, wọn ni yóò dogun, wọn ni yóò dọdẹ, wọn ní yóò jẹ gidigidi àdúgbò. Ifá ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò ní dogun, kò ní dọdẹ, kò ní jẹ gidigidi àdúgbò. Ó ní jókòó jẹ́ ní jẹ́ kí pẹ̀lú jẹ́jẹ́jẹ́ rẹ̀ yóò bọ̀ sílẹ̀. Ó ní ìbínú lágbẹ́dẹ̀ fi ń gbé ọmọ wú, ẹ̀rọ gbẹ̀dẹ̀ ní fi mú sílẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò ní dogun o. Mo ṣe ní ìwúre fún orílẹ̀-èdè Nàìjíríà pé ipò tó ń bọ̀ yìí kò ní dogun, kò ní di wàhálà, ọgbọ́n àyọ̀dá àyọ̀bọ̀n, Ọlọ́run ní jẹ́ ó ṣẹlẹ̀, gbogbo ẹ̀ yóò lọ́rùn lọ́wọ́rọ̀sẹ̀. So ọdún tuntun tí ẹ béèrè fún oníbàwọ̀ bá ṣe ń ṣe tó bá fẹ́ ọdún tuntun, a ó gbàdúrà sílùú, a ó gbàdúrà sórílẹ̀-èdè wa, a ó gbàdúrà fún ara wa, a sì bi Ifá léèrè bí ọdún tuntun yóò ṣe ṣe jẹ́. So ìyẹn ló máa ń mú gbogbo nǹkan túbà kó túṣẹ. So kò sí gbogbo babaláwo àwa táwa tó jẹ́ níbílẹ̀, ọjọ́ 1 oṣù 1 a gbé Ifá léèrè báwo lọ́dún yìí yóò ṣe jẹ́ fún wa o, báwo yóò ṣe rí tó, Ifá yóò sì tọ́ wa sọ́nà. Ohun tó yẹ ká ṣe, Ifá yóò sọ ọ́. A bá sì ṣe ẹgbẹ́ aburú kan wájú, a sì gba aburú yìí ń bọ̀, nǹkan tá a ṣe taburú yàn ní fi ṣẹlẹ̀, a ti ṣe. Tí ire bá sì ń bọ̀, ohun tó sì ní dènà ire náà, a ti ṣe. Ní kálukú olórí kankan ló yẹ kó béèrè bí ọdún ṣe máa rí. Torí àwọn bàbá ní abẹ́rẹ́ ọ̀nà kì í ṣe kíni, kì í ṣìnà. So ní wọn bá lè ti béèrè ọ̀nà, wọ́n ní kó bẹ gún ni o, wọ́n ní kó bó ṣàlẹ̀, wọ́n ní kó ṣètùtù ni o, bóyá ẹlẹ́dàá ló ní kan gbà ni o. Ẹlòmíì òṣó òṣè, àjẹ́ òṣè, orí ẹ̀ ló nídìí nǹkan tó ò fún.
Tó bá sì fún yóò sì máa rìn lójú kan. Ṣùgbọ́n nígbà tí ò bá béèrè, kò sí tí ò mọ tí ẹlẹ́dàá òun fẹ́, tí ò bá ti fún, àfihàn pé nǹkan ò lọ déédéé fún un. Ṣùgbọ́n tó bá béèrè, tí orí ẹ̀sán nǹkan tó ń fẹ́ fún ọdún tuntun, tó bá fún ẹlẹ́dàá, tó ṣe nǹkan tó yẹ kó ṣe, ọdún yẹn yóò sàn, ọdún yẹn á sàn wá sówó, á sàn wá sọmọ. Gbogbo náà làwa ti bẹ lọ́run tá a ti ṣe, àṣesára wa, àṣetì ìlú nípa ti orí. Orí ṣe pàtàkì, orí ṣe kókó. So lọ́kùnrin lóbìnrin lọ́wọ́ lágbà ló yẹ kó máa ṣe kínní, kó máa tọ́jú ẹ̀dá. Kò tí ì kọjá nínú títí kanlẹ̀ oṣù yìí, oṣù kìíní ọdún tuntun, kò sí ìgbésẹ̀ tó yàn ṣe, kò sí lè gbé ìgbésẹ̀ sí wà láti sìn sí lọ. Ẹni tó bá ti ṣe, tí ó dẹ̀ tí ì ṣe, kó múra láti ṣe kínní, láti ṣe, ṣùgbọ́n kó béèrè. Kì í ṣe pé mo kàn mú nǹkan báyìí mo lọ fi ń bọ orí. Ó dàbí pé àlejò tó wá kéèyàn ni, àbí tí èèyàn bá kí ẹ ń sìn, tí èèyàn bá kí ẹ báyìí, ẹ káàbọ̀, kíní kan, so kíní kan tí ẹ fẹ́ jẹ, ẹ bá béèrè nǹkan tí ẹ fẹ́, nǹkan tó bá wù yín lọ́kàn lè máa sọ pé ẹ fẹ́. Nǹkan tó bá kàn bí ìjọba kàn gbé nǹkan tó wù wá, ẹ lè gbà o. Ṣùgbọ́n ó yàtọ̀ sí pé a béèrè pé kí ni nǹkan tí ẹ fẹ́. Tó èèyàn bá béèrè pé kí lẹ́lẹ́dàá òun fẹ́, tó bá ní nǹkan tí ẹlẹ́dàá ẹ fẹ́ ló fún un, yóò jẹ́ tẹ́ lọ́rùn, yóò jẹ́ ọ̀tẹ̀ ọgbà. Bí yẹn ṣe rí nìyẹn. Nítorí lọ ṣàǹkó ṣàǹkó bá lọ dábòrí ń ti lọ́rùn bọ̀ wálé àníkórí kalẹ̀ ẹbọ là ní kó máa ṣe. Bẹ́ẹ̀ lẹ́bọ̀ ẹni tó ń ṣẹbọ orí ẹni lélẹ́gbẹ̀ẹ́ ẹni ẹlẹ́dàá ni á gbè wá o, ẹ̀dá gbogbo wa gbè wá. Bẹ́ẹ̀ ni Ifá sọ̀rọ̀ lórí púpọ̀, bẹ́ẹ̀ ni Ifá ní ó sáwúre, ó rìn wúre. Babaláwo dábòrí ń ti lọ́rùn bọ̀ wálé àníkórí kalẹ̀ ẹbọ là ní kó ṣe, oníkorí lúbọ̀. Kó lọ máa tọ́jú ẹlẹ́dàá àwọn tó bá débẹ̀, gbogbo nǹkan tó bá dá yóò máa yọ sí rere. Ǹjẹ́ orí ẹni làwúrẹ́ ẹni, orí ẹni làwúrẹ́ ẹni, bàbá jí lòwúrọ̀ kùtùkùtù, ká fọwọ́ lórí ẹni mú, orí ẹni làwúrẹ́ ẹni, ẹ̀dá mi, gbogbo èmi, ẹ̀dá gbogbo wa gbè wá. Ìgbà míì, obì méjì ó ṣiṣẹ́, orí bíbọ bẹ́ẹ̀ láti ibi obì, obì làgbà òòṣà, obì méjì tó dáa, ó ṣiṣẹ́ fún ẹlẹ́dàá. Ìgbà míì ẹlẹ́dàá mi lòmíì fẹ́ nǹkan ẹ̀jẹ̀, ìgbà míì ẹlẹ́dàá mi kò fẹ́ nǹkan ẹlẹ́jẹ̀. Tó bá jẹ́ ìgbà tí ẹ̀dá ò fẹ́ nǹkan ẹ̀jẹ̀ tó bá lọ pa ẹ̀jẹ̀, yóò di ìṣòro. Bó ṣe ní ìdí pé kéèyàn máa béèrè nìyẹn. Obì, ọtí, oyin, àádùn ṣúgà, àgbọn, kò sí kí wọ́n kò fi ń bọrí. Ẹja ni o, ẹyẹ ni o, ẹran ni o, ẹyẹlé ni, ẹyẹ tù, ẹpẹ́ ìbò náà fi ń bọrí lórí ẹran. Òun yẹn máa béèrè nǹkan tí ẹlẹ́dàá òun fẹ́ kó tó lè mọ ohun tó máa ṣe. Ìyí pé ká kan dìde, ká kan gbogbo nǹkan jẹ́ kí nǹkan ṣe báyìí. Àbílẹ̀ kì í ṣe kí ni, kì í ṣìnà. So bó ti jẹ́ nìyẹn. Àágbò, àátọ́, ọdún yìí, ọdún ayọ̀ ni ó jẹ́ fún gbogbo wa. Bí ó ṣe máa jẹ́ nìyẹn, nítorí Ifá ní bọ́mọdé bá gbọ́fá, bọ́mọdé ò gbọ̀fá. Ẹ jẹ́ ká fọ́ padà kànràn lọ́wọ́. Ọba àrà kànràn kì í ṣe fáwọn ọmọdé. Adágún ló ń dìrò. Ó fẹ̀yìn tó ń bojú àwọn oníkòkalẹ̀ fún níkúrúbọ kó ba lè dára ikùn rẹ̀. Ó náà ló ń bẹ̀lẹ̀ tó ń ṣẹbọ. Ara tó ń lòlò ní fẹ̀yìn rẹ̀ dá. Tó bá yín funfun, ó lè pa dúdú, ó lè pa pupa, ó lè pa láràbarà. Òdùmarè jẹ́ ń rówó fi dára ikùn mi, Òdùmarè á rówó fi dára lọ́dún yìí.
Ẹ káàbọ̀ padà sórí ètò yìí, Bàbá Olúgbọ́n, ọgbọ́n ọlọ́gbọ́n tí kì í jẹ́ ká pe àgbàlagbà ní wèrè, ká lè máa fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣe ọgbọ́n láti gbọ́ lórí ètò yìí lónìí. Tó ẹ wá bá ní ké sí gbogbo dárúdárú pé agbédè ọba ìlú Ìdárò, ẹ bá ní kàn sí gbogbo kóṣùkóṣù pé àlùkò rèé ọba ìlú Ìkóṣù. Òǹdẹ̀rẹ̀ ètò Bàbá Olúgbọ́n lè ní ti tún wà lórí òrùlé òjúkálé ojúkókó lórí ètò yìí lónìí lórí ìpele kejì. Ẹ mọ̀ tiẹ̀ tí jẹ́ mọ́ ọbẹ̀, ẹ já mọ́ lọ sórí ìpele kejì. Ẹ já tiẹ̀ kọ́kọ́ lọ lè wo ìṣẹ̀lẹ̀ ẹ̀yin o tí a fẹ́ fi kọ́ra wa lẹ́kọ̀ọ́ lórí ètò yìí lónìí, ká lè mọ̀ fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣe ọgbọ́n. Ńgbà bá padà dé, á tún mọ̀ tẹ̀síwájú lórí ètò yìí. Ó yá o.
Rọjú, rọjú, rọjú. Wọn náà máa mọ ọmọ rẹ. Sọmọ ẹgbẹ́ ìgbà omi ìgbà bọ́ lójú mi bá mọ ọmọ rẹ. Wẹ́rẹ́ ni àgbọ́, wẹ́rẹ́ ni àgbọ́, wẹ́rẹ́ ni àgbọ́ lágbára ọlọ́.
Baálé mi, ẹ̀yin mi ò. Ẹsẹ̀ mi ò ṣe é gbé.
Máa fi kó gbé wá gbé. Aya mi, ní sùúrù torí Ọlọ́run, ẹni sí láburú torí ìkéèrè má bà ti ọ̀nìyàn jẹ́, ọ̀nìyàn náà sì ní bà tèmi jẹ́.
Ó dàbí kí n jókòó ni.
Tí orí oyún inú rẹ̀ lágbára Ọlọ́run Olódùmarè, wẹ́rẹ́ lọ àbí torí ìkéèrè wẹ́rẹ́ ni éra lẹ́ bọ́ lára igi kéè legi lára ẹni ní ìwọ náà lára.
Baálé mi, ẹ̀yin ro mí.
Mọ́ra.
Ẹ̀yin ro mí.
Ojú, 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 jẹ́ ká tètè alẹ́. Ojú, ojú, ọ̀kárí aya mi.
Ìyá bí wẹ́rẹ́,
Baálé mi.
Má máa jẹ́ nítorí. Àfi kọ́ máa mú ọmọra.
Baálé mi. Ẹsẹ̀ mi ò ṣe é gbé.
Rọjú rọjú àti ẹbí àmìlọ náà rè àti débẹ̀ àti débẹ̀.
Baálé mi, ẹsẹ̀ mi ò ṣe é gbé.
Ìyá ìwé.
Baálé mi.
Ìyá bí wẹ́rẹ́.
Ẹ̀yìn mi ò.
Ẹbí náà.
Àkókò tí tó fún ìyàwó rẹ. Ǹlẹ́, pẹ̀lẹ́, ǹlẹ́.
Ẹni sórí burúkú o. Ẹ kí mi máa bọ̀. Àjíkẹ́, ìwọ ló gbin lọ́rùn gbin dáadáa, àwọn kárí tó máa gbin gbin lọ́rùn kárí kárí. Ìjàdó mi sórí burúkú gbin Àjíkẹ́ dídùn mo dúpẹ́ o, elédùn mo mọ̀ dúpẹ́ o, mo sórí ire ẹlẹ́dàá mi mo dúpẹ́ o. Ìyá ìwé obìnrin á gbọ́, obìnrin á gbọ́, obìnrin á gbọ́ lọ́rùn.
Bàbá àbúrò, ó kú oríire, ìyàwó rẹ̀ ti bímọ ọkùnrin làǹtìlanti.
Ní sì ṣe lágbára elédùn, èmi ṣe orí burúkú.
Àṣẹ.
Ìjọ mi lójú.
Ó kù àti wẹ̀ fọmọ.
Ẹ láwẹ̀ fún ẹ sì wàhálà.
Ọṣẹ kọ̀ọ̀kan àti omi tá a máa fi wẹ̀ fún.
Kíní kan gba àjọ mi jẹ́ lórí. Ìsì owó mọ̀ fẹ́ ara gbogbo tó kà kalẹ̀ gẹ́gẹ́ bí iná ti ṣe mọ̀ pé ilé ayé tí àwa ìsì owó kankan. Èyí kò bí a lè fi rọ̀ lọ́rẹ̀ fún.
Wọ́n náà mọ̀ pé kò sówó láyé. Tí àbádé tètè wẹ̀ fún ọmọ yìí, àfàìmọ̀ kí ìṣẹ̀ má da ọmọ yẹn padà sí.
Ọlọ́run ní jẹ́ orí ìyá mi ní jẹ́.
Kí la máa wá ṣe sí? Bá a ti ṣe mọ̀ pé kò sí owó nínú ayé yìí, bó ti wù kó mọ̀ kò sí owó rárá nínú ayé yìí o.
Ìyá wa, ẹ bá mi wojú ẹ o. Ìyá bó ṣe ń ṣe ìyá wa.
Kí ọ̀lẹ́.
Wojú ẹ. Ẹ bá wọn fọmọ ìṣe ń ṣe.
Ọmọ ti padà síbi tó ti wá.
Owó ìtújẹ́ báwọn bú ọmọ láyé àti láyé mi mọ́. Gbogbo tójú mi rí òun lọ́gbọ́n. Owó ojú mi rí.
Ọmọ, ṣé ìwọ ti gbàgbé ni gbogbo nǹkan tó fojú mi kàn lọ́jọ́ tí à ń tìkọ̀ lérò bọ̀, tèmi àti rẹ tájọ ń lọ sílé ayé, tá a bá dé agbede méjì ayé òun ọ̀run, ṣèbọn ohun tó fojú mi kàn. Ọmọ owó ibi awíládé ọ̀rọ̀ bùṣe ọ̀gbọ́n mi bí sórí ibi tá a dé yìí, òun ni wọ́n ń pè ní agbede méjì ayé àti òde ọ̀run.
Èmi náà ti mọ̀ kó tó wí. Ẹ mọ̀ mọ̀ pé bí a wà yìí kì í ṣòde ọ̀run, bẹ́ẹ̀ ni kì í sì ṣẹlẹ̀ ayé, agbede méjì ayé àti ọ̀run ńlá wà.
Èmi owó àti ìwọ ọmọ a ti gbéra tán báyìí láti máa lọ sí òde ayé, àmọ́ ká tó máa wá lọ, n ò ní rìn láti ṣọwọ́ àjàgbá ajé mi. Àjàgbá ajé! Owó àjàgbá ajé mi tí mo wí òun ló dé yìí. Àtẹ̀mí owó àti ìwọ ọmọ ká wá gbéra báyìí láti máa lọ sí ilé ayé. Ọmọ o, kó wá tara kan kó gbẹ́jẹ̀ pàjẹ́ mi kó sì máa tẹ̀lé mi lẹ́yìn láti máa lọ sí òde ayé. Ọ̀yà.
Èmi sí ìwọ owó, èmi odidi ọmọ.
Kò wá yé ọ ni nígbà tó wá sọ wípé ṣé ọ máa ṣẹrú sí mi, ṣé wọ́n mọ̀ wípé ẹ̀gbọ́n rẹ mọ jẹ́ ni? Ṣé o lè gbé ní ayé rọrùn láti tèmi àti ṣe ni? Àbùkù ló bẹ́ẹ̀ lọkàn lóde ayé.
Ìwọ sàmọ̀ wípé bẹ́ẹ̀ ọmọ bá ilé délé ayé tẹrú tọba báyìí ni ó máa kẹ́ ẹ̀mí ọmọ gẹ́gẹ́ ni.
Ọ̀gbọ́n mi, níwọ̀nba ìgbà tó o ti kọ̀ láti fi tèmi owó ṣe, láti fi tèmi ajé òkúkú, ó ní sọ bó ti ṣe, ẹ̀yìn mi ń padà sóde ẹ̀rù. Bàbá tí mo tó lè gbé láyé rọrùn, ọ̀gbọ́n mi bí tí wọ́n máa lè dá ilé ayé lọ láìsí èmi owó nínú ayé rẹ̀. Ẹ̀yin ọ̀yá tó máa lọ gbọ́dọ̀ lẹ́bi mi. Mo gbé ẹ̀dẹ̀gbà ajé mi.
Ẹ̀yin kò burú. Ẹ̀yin owó ó padà sóde ọ̀run àbí ó padà sóde ọ̀run. Ẹ máa wá gbọ́ o. Èmi ọmọ o, èmi ò rí òde ọ̀run mọ́ o. Owó dákun kò.
Tètè yé mi tẹ́lẹ̀ ni ó ti wá yé mi wàyí. Owó, gbogbo ohunkóhun tó bá ní kí n mọ̀ ṣe ní mọ̀ ṣe. Owó, dákun ṣàánú mi.
Wọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀mí owó, ọ̀rọ̀ tó lágbára gbà ni.
Bẹ́ẹ̀.
Inú ilé tí ò bá sí èmi owó, kí ló rò pé ó ṣẹlẹ̀ ń bẹ̀?
Òun tó inú ilé ọ̀hún gan yóò jóná ni. Tí èèyàn bá wálé ayé tó láya tí ò lówó lọ́wọ́, irú ẹni báwọn ayaláya ló ní. Tí èèyàn bá wálé ayé tó bímọ tí ò lówó lọ́wọ́, irú ẹni báwọn ọmọ lọ́mọ ló ní. Tí èèyàn bá túnlé ayé wá, irú ẹni báwọn tó pòun ẹ̀gbọ́n tí ò lówó lọ́wọ́ yóò ṣe ẹrú àbúrò rẹ̀ ni. Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà wípé tí èèyàn bá wálé ayé tí ò níwọ̀ owó lọ́dọ̀, ó ń tọ̀ wọ́n ò rí ilé ayé wá.
Níwọ̀n bá gbà tó ti gbà wípé ẹ̀mí owó ẹ̀gbọ́n rẹ̀ ni mo jẹ́, kí wọ́n fà á mọ́ra nítorí àlàáfíà òun ni bàbá àwa méjèèjì lòun wọ́n fà á mọ́ra.
Ẹ káàbọ̀ padà láti rí tá a ti gbọ́ lórí ètò yìí lónìí, àmọ́ àdúróbẹ̀ nìkan. Gbogbo ẹ̀yin tó bá ṣe pé ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní darapọ̀ mọ́ wa lórí ètò yìí, torí pé ẹ bá mojú ògún gan ńlá jẹ́ pàdé ńrẹ̀ lórí ètò yìí. Àwọn ọ̀mọ̀ràn tí wọ́n mọ oyún inú gbìn nínú ìkarahun àtúntọ̀ wọn lọ pé bó níṣẹ̀lẹ̀ tòní yìí ká tún lè fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n síwájú sí i lọ́dọ̀ àwọn àgbàlagbà. Ó yá o.
Fágbémi oníyàtọ̀ dàbá òkú aka Ìfàtàtàlà ìlú Olúwo fá ìlú Ẹ̀gbá. Gbogbo fúnfún ẹ̀yìn ọ̀sà ajé afájẹ́ ń bọ̀ ọkọ̀ fọmọ́ ajé àti ọmọ ọlọ́gbọ̀n láyé tí tọ́ba ṣe rí bóyá ìṣẹ̀lẹ̀ gan nínú ìtàn ẹ̀ náà lè ṣe ìṣẹ̀lẹ̀ tí ọmọ tó ṣíwájú ẹ̀dí láàyè gbòdì láàyè kò sí owó tó máa fi tọ́jú ẹ̀ fi padà. Tá a bá ti lóyún, a máa lọ sí ilé onígbẹ̀bí, bá a ṣe máa jàsí jẹ ilé ìwòsàn àgbàlódé, a máa lọ, owó la máa ná ń bẹ̀. Aṣọ tó wọn máa wọ̀, owó la máa fi rà á. Oúnjẹ tó wọn máa jẹ, owó la máa fi rà á. Gbogbo nǹkan tá a máa fi tọ́mọ yẹn tó máa fi gbọ́n, tó máa fi gbọ́n, tó máa fi wúlò fún wa, tó yẹ pé àwọn náà máa jẹun ẹ̀, owó ni. A máa rán lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ìmọ̀ Ifá, ẹ̀kọ́ ìmọ̀ ìwé, gbogbo ẹ̀ la máa ná ẹ. Ìjọ tí ọmọ ìjọ tó gbà fún ajé nìyẹn. Ó gbé fúnfún ẹ̀yàn ọ̀sà ajá abájọ́ ń bọ̀ ọkọ̀ fọ́mọ ajé lẹ̀gbọ́n ọmọ làbúrò ẹ jìjà gbà káwòrán. Inú òtún fakọ ló sọ bẹ́ẹ̀, inú ògbè fún lójú mímọ́ ẹ, inú ògbè fakọ náà ló gbé àjàǹtẹ́lẹ̀ ajá fọ́ mi là tòun tèṣù tó ń ṣọ̀rọ̀ ajé ẹ fún wa lámọ̀ yìí pé owó ó ń bòjọ́ rẹ̀ jẹ́. Ó sì yẹ yín, a máa pé èṣù lówó, èṣù lówó, gbogbo nǹkan náà ni ó jẹ́ kí ní. Ó sì yẹ yín, ajé ṣe pàtàkì. Ajé lẹ̀gbọ́n o, ọmọ làbúrò o. Àjàǹtí èlé dábọ̀ mi là tòun tèṣù tó ń ṣọ̀rọ̀ ajé, eré ajé mò ń bẹ́ẹ̀ ṣe àjàǹtí èlé. Gbogbo tí ọ̀ máa ṣe nílé ayé tí ó bá ti ní owó lọ́wọ́, kò ní gbogbo ẹ o. Àlàáfíà táwọn èèyàn fowó rà, torí tí ó bá fẹ́ rẹ̀yàn díẹ̀ náà, àní ẹ lọ gbé lọ sílé ìwòsàn, tó bá débẹ̀ àdínkù náwó, owó ni. Mẹ́tẹ̀ẹ̀ta ni ó ṣe kókó, ṣùgbọ́n owó ni nọ́mbà wà nù wọn. Ní àìpẹ́ yìí lọ́dọ̀ mi, onítọ̀hún yẹn ara ẹ̀ ò yá, ọdẹ gbé dáadáa bá fún un. Àfi ká pẹ̀rọ méjì, ká fi kan, ká ṣe kan, ká fi rúbọ wọ́n jẹ́, ká fi kan, ká fi kọ́kọ́ fi pèsè. Ó ti yẹ kẹ́nìbọ̀dì dẹ̀ jẹ́ ká ní onítọ̀hún kò ní lọ́wọ́ ni, ó ṣeé ṣe kí ẹlẹ́mìí kó gbà níjọ́ yẹn nígbà ṣe tuntun fún ajé ló dẹ̀ kó lẹ̀ ṣé ní ara ẹ̀dẹ̀ yà ń jọ́ kejì tó wá dúpẹ́ láàárọ̀ dẹ̀ yìí fa ìfàyín Elédùmarè.
Ẹ káàbọ̀ padà sórí ètò yìí, Bàbá Olúgbọ́n, ọgbọ́n ọlọ́gbọ́n tí kì í jẹ́ ká pe àgbàlagbà níwèrè. Ẹ mú gbàgbé pé mo sọ fún wa pé ètò yóò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn kankan bíi tí ń wò mọ́. Gbogbo àwọn tá a bá jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, táwa náà ní nǹkan tá a fẹ́ ṣe nílé ìjọsìn wa, a lè mọ̀ kó bọ̀ lórí ètò yìí ká dà sátẹ̀gùn. Tàbá wa tá a bá jẹ́ ẹlẹ́sìn Mùsùlùmí Islam, a lè mọ̀ kó gbogbo nǹkan tó bá jọ mọ́ ẹ̀yìn òtí ọ̀dọ́ wa náà tá a fẹ́ kí gbogbo ayé ó mọ̀, kí gbogbo ayé ó gbọ́, àlejò àmọ́ kó bọ̀ lórí ètò yìí. Gbogbo àwọn tá a sì jẹ́ ẹlẹ́sìn àbáláyé tá à ń ṣọdún eégún, ọdún Ifá, ọdún Orò, ẹ lè mọ kó ìpolówó yín bọ̀ lórí ètò yìí ká dà sátẹ́gùn kí gbogbo ayé kan lè mọ tí ẹ̀ ń ṣe. Ẹ jẹ́ mọ́ kó gbogbo nǹkan tá à ń ṣe bọ̀ lórí ètò yìí, à ń joyè ní ìyàwó ni, ẹ jẹ́ mọ́ bọ̀ lórí ètò yìí. Pàápàá jùlọ ẹ lè pè wá ẹ̀yin o káwa bá yín master ceremony yín, ẹ̀yin MC tí yóò dùn, tí gbọ́ngbọ́n tí ó kàn sí. Ẹ lè mọ̀ pẹ̀lú ọ̀bánisọ̀rọ̀ tó wà lójú móhùnmáwòrán yìí láti béèrè fún gbogbo nǹkan kí nǹkan tí ò bá Yé wa lórí ètò yìí, a dúpẹ́ púpọ̀ lórí ètò yìí. Bàbá wa ó tù ń bà osùkùà, àdúpẹ́ o. Celestine Furniture, àdúpẹ́. Olóyè Fásọ̀sán Ìdòwú Agbéfáwọ̀, gbogbo Ṣódẹkẹ́ tuntun, àdúpẹ́ lọ́wọ́ yín fáwọn ẹ̀bùn tí ẹ yọ̀ǹda àti gbogbo àwọn tó kù náà tí wọ́n fún wa ní ẹ̀bùn. Àkí gbogbo wa pátápátá fún ti ọdún tó kọjá lọ. Ẹ ṣé púpọ̀. Àmọ́ rí yín báwọn á lọ lórí ètò yìí lónìí, á tún padà lágbára Ọlọ́run, torí pé ọ̀làlà làwọ̀ ọ̀bẹ tó bá ṣọdún eléyìí yóò tún ṣe tẹ̀mí dandandan. Ẹ̀já wọn ṣe jẹ́jẹ́ o, ó dàbọ̀.